Percent o fáwọn òṣìṣẹ́ ìjọba. Ẹ máa bá mi kà lọ. Gbogbo Kwara, jákèjádò Kwara, ọ̀nà ò dá, ọ̀nà gbèríko gbogbo ẹ̀ ò dá, ọ̀nà gbòrògbò sùn rárá. Gbogbo ọ̀nà tó ti ṣe sílẹ̀ láti 1967 ìyẹn láàrin títí dọjọ́ òní o. Ṣódà bẹ́ẹ̀, kí lẹ́ ń fowó ṣe? Leader, gbogbo leader, leader, ẹ fẹ́ bàlújẹ́. Ẹ ṣàánú ọmọ yín bó bá dọ̀la, kírantíran yín ó má jẹ níbẹ̀ o. Torí Báìbù ló sọ pé a ó bẹ̀sẹ̀ bàbá wò lórí ọmọ tó fi dórí ìran kẹta. Kùránì kan sọ bẹ́ẹ̀, ìdílé tó bá ṣe tí ò da, Ọlọ́run Ọba ó ló máa làánà wọn, wọ́n làánà tún láàyè. Tátẹ́kùn bá pàràbà tó fa kìrókò ya bíi tìgí ńlá tèmi yá mẹ́ta kọ. Èmi ẹ̀fọ́rí kọ́ wọn kọ́ balẹ̀ màgàmàgà. Èmi ẹ̀kọ́ ní èèyàn máa fi dà lálẹ́ gàràgà. Èmi àwí kòkó lójú ọlọ́rọ̀ kọlọ́rọ̀ ó gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́ tara mi, kí lọ́lọ́rọ̀ fẹ́ ṣe? Ìtò ń dùn mí lọ́kàn tó ń ta mí nínú. Ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn tó ń bí mi nínú. Gbogbo bí Kwara ṣe tóbi tó, ìlú Álímì bó ṣe tóbi tó, kò sómi nílùú Álímì, omi ìjọba. Àti ká máa gbé mọ́tò káàkiri pé ká wá máa gbomi lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ o. Ìbéèrè, omi mélòó mọ́tò fẹ́ pín fáwọn èèyàn o? Ìbéèrè sábò ń béèrè o. Láti sọ méèlì, omi mélòó náà fẹ́ pín? Ìbéèrè sábò mi béèrè o. Sódà bẹ́ẹ̀, ẹ sì ń yọ owó ọdọọdún, ẹ ń yọ owó sílẹ̀ látòrí senator tó fi dórí governor tó fi dórí member tó fi dórí councillor tó fi dórí chairman, but èmi ò rẹ́bí wọn. Èmi lámẹ́dà, mi ò rẹ́bí wọn rárá. Àtòrí governor, mi ò rẹ́bí wọn. Tó fi máa wọn senator kọ̀ọ̀kan, mi ò rẹ́bí wọn. Ṣebí èèyàn lára lè ọkàn tó jẹ́ pọ́ngọ́gọ́ lẹ pè lásìwájú? Ṣebí èèyàn lára lè ọkàn tó jẹ́ pọ́ngọ́gọ́ lẹ pè ní leader o? Àwọn náà máa fún ọ ní fọ́ọ̀mù senator, àwọn náà máa fún ọ ní fọ́ọ̀mù governor, àwọn náà máa fún ọ ní fọ́ọ̀mù member, àwọn náà máa fún ọ ní fọ́ọ̀mù rep, àwọn náà máa fún ọ ní fọ́ọ̀mù chairman, àwọn náà máa fún ọ ní fọ́ọ̀mù councillor. Ẹ tí wọ́n bá fún ò bá jàpátá dọ̀la, ètò wọn ò lè wọlé. Irọ́ àtijọ́ okùn yẹn ti já lọ́la, Kùránì yóò ti já, torí pé Ọlọ́run ọ̀kan là ń gbójúlé. Lẹ́yìn ọba sọ̀sáká kò sọ̀sáká, ẹjọ́ bá sòsoko kò sòsoko. Èwo lára alẹ́ mi tó sọ̀sáká sòsoko? Bẹ́ẹ̀ ṣe lọ ṣọ̀ṣì lẹ́ lọ mọ́sálásí, ẹ wá di mọ̀nàfíkì àdínní pátá. Ó yá, àwọn amẹ́dàmọ́dé kẹ́tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́rọ̀ balógun bí mo ṣe kọrin mi lọ. Lọ́tẹ̀ yìí kò lè ṣeé ṣe mọ́ o. Gbogbo tó wọlé sílẹ̀ Kwara rẹ̀, kí ni wọ́n ṣe? Iná ò sí nílẹ̀ Kwara o, omi ò sí nílẹ̀ Kwara o, ọ̀nà ò dá nílẹ̀ Kwara o. Kò sí kankan tó dá nílẹ̀ Kwara rárá rárá. Ìlú tó dùn fọyín tó kún fún wàrà, ṣùgbọ́n látẹ̀ yìí àwọn èèyàn gidi ń bẹ nílẹ̀ Kwara, ẹ̀ ò mọ̀ ni. Àwọn èèyàn pàtàkì pàtàkì ń bẹ nílẹ̀ Kwara dáadáa. Àwọn òṣèlú jàǹkàjàǹkà wọ́n bẹ nílẹ̀ Kwara dáadáa. Àwọn olótìtọ́ èèyàn, àwọn olódodo èèyàn tó jẹ́ pé òṣèlú ni wọ́n ń ṣe, wọ́n bẹ nílẹ̀ Kwara o, ṣùgbọ́n wọn ò jẹ́ kó rí mú mi. Tán bá fẹ́ sọ̀rọ̀ pẹ́rẹ́, tán bá fẹ́ sòdodo, wọ́n ní ẹ lọ gbé, ẹ lọ pa, ẹ lọ fà, ẹ kidnap ẹ, ẹ gbé pamọ́, ẹ gbé gbìn. Ẹ rí pé gbogbo yẹn ọjọ́ gbogbo tó lè o, ọjọ́ kan péré báyìí ní sátọ̀ olóhùn o. Ẹ wá máa ní sí bí Mose sọ àmẹ́dá o nípa gómìnà APC. Kwara State ò tí ì wọ APC, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ APC ni, torí pé àwọn bàálù jẹ́ ìjẹta, àwọn náà sáré wọlé sí APC yẹn. Kò sáyípadà kankan ní Kwara rárá, ṣùgbọ́n ẹni sì àyípadà tuntun máa wọlé. Ta ló máa bá wa gbé wọlé lẹ́yìn ọ̀nà pẹ̀lú àwọn ránṣẹ́? Abdulrahman ní ẹ dìbò fún o. Ó níbò iyẹsẹ́, òun ló yẹ ká dìbò fún. Bàbá ẹ ṣe nǹkan rẹ̀ ìyẹn nílẹ̀ Kwara. Ọmọ gángan ọwọ́ àjogún nǹkan rere, òun sálá máa dìbò fún o. Abdulrahman Abdulrazak ní gómìnà tá a máa dìbò fún. Olódodo èèyàn ni Abdulrahman, olótìtọ́ èèyàn ni Abdulrahman. Kò kí ń bá wọn ṣe ṣèké ṣáájú. Abdulrahman kò kí ń bá wọn pẹ̀jọ ẹ̀gàn lórí burúkú o. Abdulrahman kò ní bá wọn ṣe tí ó tọ́. Abdulrahman kò ní bògo òdílé ẹ̀jẹ̀. Abdulrahman kò ní bókọ bàbá tó bí lọ́mọ jẹ́. Abdulrahman kò ní bókọ ìyá tó bí lọ́mọ jẹ́. Abdulrahman kò kí ń bá wọn olòṣè èèyàn rìn rárá. Abdulrahman kò kí ń bá wọn olórí burúkú èèyàn rìn rárá. Ẹ dìbò fún, ẹ gbà fún, ẹ má gbà wípé kò kí ń ṣe ṣe ìsọ̀wọ́n ara mi. Bó bá ṣe ṣe tiwájú o ló máa ṣe tẹ̀yìn o. Ó mọ tọmọdé wọn, ó mọ tágbà wọn o. Abdulrahman Òun ló bá mi sọ wípé tóun bá jẹ́ governor nílẹ̀ Kwara o, àwọn ohun mèremère ń bẹ nílẹ̀ Kwara o tó jẹ́ pọ́n máa sọ yẹn dowó, àwọn òṣìṣẹ́ máa lówó lọ́wọ́. Kò dìgbà tán bá gbówó láti federal. Àwọn nǹkan bẹ nílẹ̀ Kwara tó pọ̀ gan. Omi ń bẹ nílẹ̀ Kwara o fẹ́ kó lè dá rice mill sílẹ̀ gan. Àwọn nǹkan bẹ nílẹ̀ Kwara o, gẹ́gẹ́ bí sugar company tó wà ní Báṣítà tó ti abandon, gbogbo ẹ̀ náà máa gbé dìde tó jẹ́ pé ó máa wọlé ìyẹn sílẹ̀ Kwara o. Àwọn bíi pepper mill tó ń bẹ ní Jẹ́bà, company sá ni wọ́n, gbogbo ẹ̀ náà máa tún ṣe, owó dẹ̀ máa wọlé ìyẹn sílẹ̀ Kwara o. Àwọn bíi Ọ̀kín biscuit tó ń bẹ ní Kwara, gbogbo ẹ̀ náà máa tún ṣe, àtàwọn ọ̀kọ̀ọ̀kan tí mi ò mọ̀, gbogbo ẹ̀ náà máa tún ṣe. Tábà wá ṣe yẹn tán, wọ́n á tún ṣe ọ̀rọ̀ oko lọ́tọ̀ọ̀sẹ̀ o. Ibi tó bá pín ìrẹsì o, wọ́n á ṣe company síbẹ̀ o. Tó bá jẹ́ àṣàlẹ̀ o, ẹ̀gẹ́, iṣu náà gbìn níbẹ̀ o, wọ́n á ṣe company síbẹ̀ o. Owó àmọ́ ìyapa. Àwọn òṣìṣẹ́ tó yẹ kán fún ní tractor o, ó yẹ kán máa ní tractor o tó máa bá wọn ṣiṣẹ́. Ìṣe kan san ₦10 o, wọ́n ní kán san ₦5 o. Ìrọ̀rùn àmọ́ wọlé sílẹ̀ Kwara o. Àwọn tó yẹ kán yá lówó láti fi ṣòwò àbójẹ́ àgbẹ̀, gbogbo wọn náà máa yá lówó, ìrọ̀rùn àwa wọlé sílẹ̀ Kwara o. Standby hospital gbèríko pẹ̀lú ìgboro, ìrọ̀rùn ló máa bá dé. Ìwòsàn tó péye ó máa wọlé sílẹ̀ Kwara o. Gbogbo ẹ̀ máa dùn dáadáa ni. Ẹ wá máa gbọ́ bí mo ṣe ń wí. Gbogbo tí mo bá sọ jáde, mo gbọ́ ni. Èmi ò kí ń torí owó kọrin fẹ́ nìkan. Ṣẹ̀rí Abdulrahman AbdulRazaq ó sọ fún mi wípé tóun bá di governor nílẹ̀ Kwara o, tó bẹ̀ lórí primary, tó fi dórí secondary, tó fi dórí institution, ọ̀fẹ́ ọ̀fẹ́ ló máa jẹ́. Ìrọ́kọ̀ o, àmẹ́dà ọ̀fẹ́ ló máa jẹ́ o. Bówó Ọlọ́run ó sì máa ṣe bẹ́ẹ̀ náà ni. APC change ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé sílẹ̀ Kwara mọ́ ni. Àwọn kan ló ní kò ní ìzó, Ọlọ́run ló ní kò ìzó. Abdulrahman, Ọlọ́run ló ní kò ìzó. Abdulrahman, Ànábì ní kò ní ìzó. Abdulrahman, Jésù Kristi ní kò ní ìzó. Abdulrahman, àwọn òòṣà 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 òòṣà, gbogbo wọn ní kò ní ìzó. Abdulrahman, àwọn ọba ọba ní kò ìzó. Abdulrahman, àwọn ìjòyè ìjòyè ní kò ìzó. Abdulrahman, àwọn ṣéwù tó ń jọba ní kò ìzó. Abdulrahman, àwọn kábíyèsí ní kò ní so. Abdulrahman, àwọn bàgẹ́dọ̀sí ní kò ní so. Abdulrahman, àwọn mẹ̀mẹ́tẹ́bà ní kò ní so. Gbogbo àwọn ọba ní kò ní so. Àwọn mẹ̀kúnnù ní kò ní so. Àwọn tálíkà ní kò ní so. Ọmọdé ní kò ní so. Omidan ní kò ní so. Adélébọ̀ ní kò ní so. APC, gbogbo APC tó ń bẹ nílẹ̀ Kwara pátápátá, tó fi mọ́ Haúsá, tó fi mọ́ Tápà nílẹ̀ Kwara o, tó fi mọ́ Bàrúbà nílẹ̀ Kwara o, gbogbo ẹ̀yin contest yẹn nílẹ̀ Kwara pátápátá, ẹ sọ̀rọ̀ ayé ní oṣù sọ́wọ́ kan, ẹ sọ̀rọ̀ ayé ní ìkan o, ẹ gbéra ayé lárugẹ o, ẹ gbàpọ̀ lọ́wọ́ Fìràwùnà sí ara mi kẹ́yìn Musa tó ń bẹ nílẹ̀ Kwara kẹ́lẹ́ bá a jọba. Abdulrahman AbdulRazaq, èèyàn gidi ní, èèyàn pàtàkì ní, ẹ tó bẹ̀rù Ọlọ́run ní, ẹ bá mi dìbò fún. Ṣáàtàlùbẹ́ Sarki Wakan Zamani, Balógun Àkànṣán Fújì. Pọ̀pátẹ́ nàmọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lórí mi sí ara mi. Ẹni tó bá tábà kó má fi ṣèbínú rárá, kó fi sọ̀sù sẹ́mọ́wí borí ṣe wá mo ṣe kọ́. Ẹ dáríjì mi sí ara mi, kọ́ lọ́wọ́ dáríjì gbogbo wa. Ẹsẹ̀ bùnà fọ ìbò la mi dání mi kwá ní ìdáná. Zanami àjìlẹ̀ fìnà. Làwọn tún fábọ́ náà bí o. Sọ̀kọ́mù fábí wọ́n náà bí omi ká mi.